Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ọ̀pọ̀ a máa wá sórí social media láti drag ẹni ẹlẹ́ni lórí ọ̀rọ̀ tí ò bá ti kàn wá. Ṣe ló yẹ kí a máa dá sọ̀rọ̀ lọ́rọ̀, káyé máa fi kọ́gbọ́n, kẹ́ni tó dẹ̀ lọ̀rọ̀ náà kó gbọ́rọ̀ yẹn, kó wò pé, ah, ẹni ní sense, ẹni bá mi wí, ẹni get me. Nǹkan tó dáa nìyẹn. Kó ṣe pé ká máa dá ẹ lágbájá ẹ kíní kan. Bọ́ ṣe ń ṣe nílé bí ó yàtọ̀ sí bọ́ ṣe ṣe nílé ẹlòmíì. A lè fi ara wa máa judge others. Òun ló bí ọ̀rọ̀ Àṣàkẹ́. Ìgbà tí mo kọ́ rí program máa tó sọ pé ó ń beg pé daddy Àṣàkẹ́ ni, fine. Mo kọ́ farabalẹ̀ náà pé I expect kọ́mọ ẹ̀ jáde kó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mọ̀ pé ìyẹn máa wò pé òun ò fẹ́ sọ̀rọ̀ because kì í ṣe gbogbo ọ̀rọ̀ family lèèyàn kàn máa sọ síta. Ó lè má fẹ́ sọ̀rọ̀ challenges tójú ẹ̀ rí, torí káyé má bàa make fídíò yẹn pamọ́ against ẹ̀ lórí àwọn ọmọ ẹ̀. Èèyàn máa ń rorí dáadáa kó tó ṣe ni. Ẹlòmíì kan máa bọ́ social media, ó máa drag family ẹ̀, máa drag àbúrò ẹ̀, drag ẹ̀gbọ́n ẹ̀, drag ọkọ ẹ̀, drag ìyàwó ẹ̀, and the end of it, wọ́n á fi ilẹ̀ dọ́mọ yín itú tẹ́ ẹ pa kọ́mọ yẹn tó dàgbà. Àwọn èèyàn kan wà online tó jẹ́ pé wọ́n mọ details keep, wọ́n bẹ́ẹ̀ keep ẹ̀, but ọmọ yẹn dákẹ́, kò sọ̀rọ̀. First, ẹ ká béèrè lọ́wọ́ ara wa, ṣé bàbá tó bí Àṣàkẹ́ gangan nìyẹn? Ó bá lọ jẹ́ pé Àṣàkẹ́ ọmọ ọlọ́mọ kan ni wọ́n ń sọ tí kì í ṣòun. Ẹlẹ́ẹ̀kejì, tó bá wá jẹ́ pé daddy tó bí Àṣàkẹ́ musician gangan nìyẹn, ẹ̀bẹ̀ la máa bẹ̀ ẹ́, torí bí ìṣẹ̀lẹ̀ ò bá ṣẹ̀, nǹkan kì í dé iṣẹ́, kì í ṣe dé iṣẹ́ o. A kò lè sọ pé ẹ Àṣàkẹ́ ò tọ́jú bàbá ẹ̀. Did you know their story? Did you know their beginning? Did you know what is going on? Tọmọ yẹn ò fẹ́ sọ. Ẹlòmíín wà, ọkọ máa pàyàwó ẹ̀, ọmọ máa gbọ́, inú ẹ̀ ò ní dùn. Ẹlòmíín, ìyàwó máa pọ́kọ ẹ̀, inú ẹ̀ ò ní dùn. Tọmọ yẹn bá gbọ́, tó bá dàgbà pé, ah, why all this? Kò sẹ́ni tó yẹ tó máa rí pain tí ò ní feel. Kó ní kálukú digbá ẹ̀mú níbi tí bàbá ti ń dùn. Ká máa sọ pé ẹlòmíín máa jáde sọ́nà láì, ó dẹ̀ máa ṣe bí decent bí bàbá kò ní wèrè lórí. Case tó ṣẹlẹ̀ sí Àṣàkẹ́, tó bá yẹ pé Àṣàkẹ́ musician ni, because mi tí confirm ẹ̀ pé òun ni, kó má lọ dàbí defamation, kó má lọ dàbí pé bóyá èèyàn ń ba orúkọ ẹ̀ jẹ́. So èmi ò confirm ẹ̀ pé bóyá bàbá ẹ̀ nìyẹn lóòótọ́, but gẹ́gẹ́ báwọn èèyàn ṣe sọ pé ẹ̀ is daddy ẹ̀ ni, daddy ẹ̀ ni. Ẹnìkan tí ẹ̀ gbé case yẹn bá mi ní àhà kọ́ lọ́ọ́ máa mọ̀ wá mi dá sọ̀rọ̀ lọ́rọ̀, but opportunity pé mo lọ gbọ́mọ̀ mi ní school, mo lè ṣe yẹn because, ah, Àṣàkẹ́ ti pẹ́ náà o, ó ti pẹ́ nínú music, but èmi tí ẹni tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti 203, tó ti ń struggle láti déyàn nínú music industry, ẹ̀yin náà máa rí pé kì í ṣọmọdé mọ́, and this is 2025. So mo mọ wọn ara mi, mo dẹ̀ mọ iye ara mi dáadáa. So mo ó ní nǹkan tí mo máa ń dá sí. Now, tó bá wá jẹ́ pé bóyá ó ní pain tó wà ń bẹ̀, maybe your daddy can abandon you, your daddy can do this, do that, ìyẹn ti di story. Àṣàkẹ́, Ọlọ́run ti gbèjà ẹ. Try to help the man. Man support man. Man are facing a lot. Ọkùnrin míì wà, ó máa sá fún responsibility torí pé kò capable, kò dẹ̀ fẹ́ kójú tì òun, ó máa wá jápa. Ayé ń ṣerú ẹ̀, ayé ń ṣerú ẹ̀. Ẹ má yẹ ká máa sọ pé ẹ ọkùnrin, ọkùnrin, ọkùnrin lèmi náà tí mo ń sọ̀rọ̀. Mi ò gbọ́dọ̀ blame máa yẹn tó rọ́mọ tó ní bàbá wọn ò là ẹnu ẹ̀ ló wà yẹn. Nǹkan tójú ọkùnrin rí òkèrè. Man face challenges. Man is good. I'm proud of men. I'm proud of brotherhood. You are try, you are really try. Gbogbo ọkùnrin ayé kọ́ ló máa bá mi bless yín. Àgàgà ẹ̀yin tẹ́ ẹ bá wà responsible lórí àwọn family yín, ọmọ yín, ìyàwó yín, that's your family. Àwọn extended family yẹn, wọ́n ṣe sport yẹn. Tó bá rí gbà, kó dúpẹ́. Tí ò bá dẹ̀ rí gbà, kó lọ wáṣẹ́ ṣe. But your children and your wife, tẹ́ ẹ dẹ̀ wà responsible fún wọn, ah, Ọlọ́run kò ní jẹ́ kẹ́ wálẹ̀ láíláí. Ẹ jọ, ẹ̀yin màmá wa náà, tẹ́ bá dẹ̀ rí pé àwọn daddy wa, àwọn ẹ̀gbọ́n wa, wọ́n wà responsible, wọ́n tọ́jú yín lẹ́yìn ìyàwó wa ni mò ń pè ní màmá wa, torí abẹ́ òbò ní gbogbo àgbà jáde. That is why mo fi máa make a statement pé obìnrin jọ ọkùnrin lọ. Mi ń ṣe alábòsí ẹ̀dá o. Ẹ láwọn aspect kan, obìnrin jọ ọkùnrin lọ, but Ọlọ́run kàn fi àwa ọkùnrin ṣe olórí. Obìnrin lè tún nǹkan ṣe, obìnrin dẹ̀ lè da gbogbo nǹkan ayé irú níbi tọ́lọ́run gbé agbára lé wọn lọ́wọ́ dé. So tẹ bá obìnrin, òbí obìnrin, òbí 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 ẹni tó rìn sílé ayé, ah, ó lè kó yán wọn kéré. Ọ̀rọ̀ obìnrin dàbí ọ̀rọ̀ petrol sínú mọ́tò ni. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá wa tá a gbé sílé, ẹ má ṣàgbèrè mọ́ wa. Tá a bá ti wà responsible, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Eléyìí tó kó wa bá kéré, ẹ rí wa kẹ́ tó fẹ́ wa. Eléyìí tó kó wa bá dẹ̀ tóbi jù náà, Ọlọ́run bá yín ṣe ni kẹ́ dúpẹ́. Eléyìí tó bá rí fún yín ní díẹ̀ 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 díẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ lọ́wọ́n Elédùmarè. Ẹ má dẹ̀ jẹ́ ká gbé bùkátà tí òun ṣe tí wọ́n lé wọn lórí, so that wọ́n á lè máa cope láti tọ́jú àwọn èèyàn wa forever. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, kò sí nǹkan tí ò ti ṣẹlẹ̀ rí. Ẹ tó bá yẹ pé mi ní mi lè ṣe bẹ́ẹ̀, irọ́ ni, irọ́ ni. Ọlọ́mọdé àrí poverty. Poverty máa méyàn hide face ni.
Yes, kò kí jẹ́ kéèyàn ní liver láti sọ̀rọ̀. Poverty máa ń create fearness sí fear séèyàn ní heart ni. Poverty ya wèrè gan. So èní òde dàbí àná. Ọlọ́run Àṣàkẹ́ wá wọlá pé Ọlọ́run gbé ẹ sí àtàrà àwọn òbí ẹ jáde. Abẹ́ nǹkan tó bá ṣẹlẹ̀, fọwọ́ wọ́nú jọ torí tọlọ́run. We love you. Go and save your father life. Tó bá yẹ kó tí wàá fẹ́ ṣe ikú pa ẹ́ rí ní Ọlọ́run tí ò dẹ̀ ti pa ẹ́ yẹn, kò fẹ́ kó o kú ni. Ọlọ́run fẹ́ kí o ṣe rere lójú bàbá ẹ ni. Ẹ jọ, I'm begging you, my brother Àṣàkẹ́, I throw this message to you. Ẹ jọ, I'm begging you, I'm begging you, I'm just begging you, because ẹni tó bá wá sí online tó wá drag ẹ, onítọ̀hún fool ni, because it's not anybody matter, it's your own family matter. Àwọn tó dẹ̀ plan ẹ̀ náà tó ń sọ pé àwọn fẹ́ wá tọrọ owó ní public, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n mọ̀ pé tó bá yá, àwọn èèyàn máa drag ẹ pé why tó fi rí bẹ́ẹ̀. But we cannot come here and drag you because ojójú tiẹ̀ náà ti rí. We heard your story small now. Oníkálukú dẹ̀ ló ní story, so oníkálukú pa tiẹ̀ mọ́ra ni. Àwọn bàbá kan wà tó jẹ́ pé táwa ọmọ bá ní ká máa sọ̀rọ̀, but no, ah, whatever anything your baba do, o ṣáà ti survive. Ọlọ́run ti gbèjà ẹ nìyẹn. Èèyàn lè dá gbèjà rẹ̀ because tó bá lè gbèjà rẹ̀, ẹni ó yẹ kó ti di billionaire láti kékeré. So when God is say, "Okay, this is the right time for you to wake up to be succeed in life," Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ni. Kò dẹ̀ wá sí bọ́mọ ṣe lè láṣọ tó. Bọ́mọdé bá láṣọ bí àgbà, kò lè lákìsà bí àgbà. Àṣàkẹ́, abeg, Àṣàkẹ́ tí ìbáwò kò jẹ́ ìbàjọ́ lórin ìbàjẹ́ Àṣàkẹ́ mi náà dẹ̀ ni. Please, wo ti ọjọ́ iwájú, kò dẹ̀ wo tọjọ́ kẹyìn, wo tàwọn ọmọ tó bí, kò dẹ̀ wo ìtàn tó máa sọ fún wọn. Go and make a proper arrangement, proper solution to your father. I say this and I say this, and the last words tí máa sọ sí program yìí ni pé ṣe lẹ́yìn parents, ó tó kò tó, ọmọ ẹni lọ́mọ ẹni o, torí ọjọ́ alẹ́, torí ẹnìkan o. Nǹkan tọmọ yẹn bá gbọ́njú bá lára yín ló máa fi react sí yín o. Ó lọ fà o. So ẹ̀yin tẹ̀dẹ̀ ń divorce, tẹ̀ ń divorce ara yín pẹ̀lú jà, ẹrù tàwọn ọmọ yín, ẹrù tàtúbọ̀tán, ẹrù tọjọ́ ọ̀la, kẹ̀dẹ̀ wo challenges tó máa face. I'm talking spiritually, I'm not talking natural, because you people think natural thing ni pé kẹ́ lọ sí court, kẹ́ lọ máa ṣe wedding, kẹ́ lọ bá ẹgbẹ́ yín, ẹgbẹ́ yín, ọmọ èèyàn bíi tiyín, ẹ wá sọ pé ìjọba fẹ́ kọ̀wé kan, ó fẹ́ fi so yín papọ̀. Ìwé wo? Kí ló ń ṣe yín? Go and do the right thing. We are Yorubas. Ẹ lọ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe kí relationship yín lè last. Ẹlòmíín ṣe wedding tó báyìí, gbogbo success ẹ̀ dẹ̀ collapse nítorí wrong way tó gbé gbà. Yes, but you people don't know. You just say àṣà òyìnbó ni, àṣà òyìnbó wèrè. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ń kàwé? Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ń kàwé Yorùbá land? Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ń kàwé? Kí ló là yín lójú tó wá là yín sódì tẹ́ wá bẹ̀rẹ̀ sí fi negative ṣe positive? You people should go and make better rearrangements, especially in relationship, because you are creating relationship for your own foundation. Nǹkan tẹ́ bá dẹ̀ fi ṣe foundation náà lẹ́ máa dé bá. Ẹ ṣàánú àwọn ọmọ tẹ́ wọ́n máa sọ di opó ọ̀sán gangan, tẹ́ wọ́n máa sọ di ọmọ olóṣì. Ẹ ṣàánú àwọn ọmọ yẹn. Tẹ́ bá tiẹ̀ ṣàánú ara yín, ẹ wò, ẹ máa jẹ yẹn lọ́nà.